Àjọ DSS ti tako ìbéèrè eléyìí tí Nnamdi Kanu, ẹni tó jẹ́ ajàfún ìdásílẹ̀ Biafra, tó ń béèrè lọ́wọ́ ilé-ẹjọ́ pé kí wọ́n fóun ní àǹfààní láti máa rí dókítà tó jẹ́ dókítà tara tòun. Nígbà tí wọ́n gbé ìdájọ́ kalẹ̀ ní ilé-ẹjọ́ ọ̀hún ní ìlú Àbújá ní àná, àjọ DSS jẹ́ kó di mímọ̀ pé kò sí nǹkan kan tó ṣe Kanu. Wọ́n ní ọgbọ́n ẹ̀wẹ́ lásán ló ń dá láti lè rọ́nà fi sá lọ. Lẹ́yìn eléyìí, wọ́n jẹ́ kó di mímọ̀ pé yóò nira, yóò sì le koko tó bá fún Kanu ní àǹfààní láti máa rí dókítà tara tiẹ̀ eléyìí tí ó ń béèrè fún. Ó ṣeé ṣe kóun àti dókítà náà kó jọ gbìmọ̀pọ̀ láti ṣe nǹkan tí ò dáa ní eléyìí tó sì jẹ́ pé yóò padà ṣe àkóbá fún ìgbáyégbádùn àwọn ọmọ Nàìjíríà àti àlàáfíà orílẹ̀-èdè yìí lápapọ̀. Àjọ DSS wá rọ ilé ẹjọ́ gíga tó fi ìlú Àbújá ṣe ibùjókòó ọ̀hún pé kí wọ́n fi ọwọ́ òsì da nǹkan tí Nnamdi Kanu ń béèrè lọ́wọ́ ilé ẹjọ́, kí wọ́n fọwọ́ òsì dànù. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ agbẹjọ́rò fún àjọ DSS.